Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ mà kú ọ̀gànjọ́, ẹ káalẹ́. Torí pé orílẹ̀-èdè kọ̀ọ̀kan tí gbogbo wa ti gba mẹ́sẹ̀ẹ̀jì yìí, orílẹ̀-èdè àsìkò wa ò papọ̀. Àwọn ẹlòmíì lè wà lálẹ́ báyìí, àwọn ẹlòmíì á wà ní ìyálẹ̀ta, àwọn ẹlòmíì á wà lórúkànjọ́. Gbogbo bí yòówù a bá wà, afẹ́fẹ́ Ọlọ́run fẹ́ dọ́dọ̀ wa, Ọlọ́run ọba òkè kò ní pa gbogbo wa tì. Aláyà ti sọ̀rọ̀ lórí ẹ̀rí, ṣùgbọ́n ọjọ́ ti pẹ́, àwọn èèyàn tún wá béèrè fún òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìyáálé ilé, ẹ pọkọ yín, ẹ bá ń jí wọn. Baálé ilé, ẹ sọ fún ìyàwó yín, ẹni wọn yí tẹlifíṣàn lọlẹ̀. Àwọn ọmọ tí wọ́n ń pariwo, ẹ̀jẹ̀ wọn kọ́gbọ́n bẹ́ẹ̀. Àlá yìí ò ṣeé kó dànù. Àlá yìí ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésí ayé gbogbo ọmọkùnrin. Ah, ewu ń bẹ lóńkó lóńgẹ́ o, lóńgẹ́ gan fúnra ara rẹ̀ ewu mà ní. Ayé burú o, ayé burú o, ayé níkà o. Kò sí ohun tí wọ́n fi jani lógun, kò sí ohun ebi janilógun. Ayé ò ní mú wa, káwa náà máa tọ́ afárá wa lé ayé lọ́wọ́ èrí nǹkan. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lógo, ó ríbi dé sí, ọ̀rọ̀ dẹ̀dẹ̀ wọ̀ sí. Òun ló fara ẹ̀ láyé lọ́wọ́. Ayé wa ń tẹ kóòdì rẹ̀ káàkiri bí wọ́n ṣe fẹ́. Ayé ò ní fògo wa yí ẹ̀pẹ́. Kéèyàn máa dà sára lójú oorun, òun la máa fẹ́ sọ̀rọ̀ lé lórí. Aláìwúlò. Ìwọ tó ń bẹ nínú mọ́tò, ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ jẹ́ ọkọ́gbọ́n ń bẹ̀. Ibi yòówù tó bá ka yín mọ́, ẹ̀yin ìyálọ́jà àtàjèrè ní gbogbo yín ọ̀tà. Ayé ò ní fọ̀gọ́ àwọn ọmọ yín yíyẹ̀pẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ kọ́gbọ́n bẹ̀. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹyẹ máa bá wa ká lọ. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala àtúmọ̀ àlá ọlọ́kan ọ̀jọ̀kan àti àṣírí ayé. Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò WhatsApp group 08032983298. Ẹ̀yin náà bá àwọn èèyàn rẹpẹtẹ ń bẹ. Gúrùpù yìí ti dé group 5 o. Láti 1, group 1, group 2, group 3, group 5, àwọn èèyàn pọ̀ ń bẹ rẹpẹtẹ. Gbogbo ẹ̀sìn lágbà láàyè ń bẹ. Àwọn ọ̀bẹ nìkan kájà, gbogbo wa là ń jọ ń bomi ọgbọ́n mu. Ọgbọ́n ń bẹ ń bẹ. Ẹ máa bá ń ká lọ sá.
Ọ̀sẹ̀ àdúrà. Bàbá ìrẹ́pọ̀ ìmọ̀ ìgbà, bàbá ẹgbẹ́ ìwélé. Ọdún ọdún òní o. Ọdún làárọ̀ bá ọdún làárọ̀ bì. Bí ọdún bá gbọdún o. Fèrègún àmàwọ̀ tuntun wálé ayé ohun ẹ̀rọ àgbo máa tó akẹyọ̀. Pẹ̀lẹ́ mọ nílùú bàbá ti bá òní bẹ̀ òní. Pẹ̀lẹ́ mọ nílùú bàbá ti bá. Ọmọ nílùú kan mi ìlú kan tí bàbá bàwẹ̀ tún tẹ̀ sọ́rí.
Ayé ò ní tábà fún wa, ẹni ayé bá tábà fún, ọmọ àlè. Wọ́n bá tiẹ̀ fún mi tábà fún, ó lè tètè rọ́nà àbá, ṣùgbọ́n wọ́n bá fún mi ata tábà fún yẹn, kì í tètè gbọ́wọ́ sàn. Ayé ò ní mú wa, ọ̀nà ò ní nà wá, ẹ̀ máa bá ń ká lọ.
Akété pèsè ni wọ́n fi dasán rẹ̀. Onígbélé gbọ́dọ̀ jọ alábàjá wọn gbọ́dọ̀ kọ́ sẹ́dá. Àwọn oníṣọ̀bọ̀rọ̀ fún ní òjò olù náà ìyá ni ẹ̀rọ àkó máa sọ akẹyọ̀. Ọ̀sẹ̀ àdúrà pẹ̀lẹ́ mọ́.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ kú ìkàlẹ̀. Ilé ò ní ná gbogbo wa o, ọ̀dẹ̀dẹ̀ ò sì ní nà wá. Ilé ò sì tún ní lé wa, ọ̀dẹ̀dẹ̀ náà ò tún ní nà wá. A ní tilérù kúrò dé, a sì ní tòdèrù kúrelé. Jíjáde wa ta jáde látàárọ̀, a ní délé bòkú ọmọ ńlé o. A ní tilérò kúrò dé, a sì ní tòdèrù kúrọ̀lé. A máa lọ re, a máa bọ̀ re. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò. Òkété kì í jáde ẹ̀ má kẹrù bọ̀ wálé o. Ẹ kó ìrere, ẹ kó wá látàjò, ẹ wàá fi dáhùn rere lẹ̀ níbi ilé tá a ti bí yín.
Gbogbo yín lẹ́ẹ̀ náwó mú nǹkan rere bọ̀ wá látàjò. Ẹnìkan ò ní, ọ̀tá ò ní dínà ọ̀la yín láéláé láéláé, torí pé ọwọ́ ọ̀tá kan àbí ọwọ́ ènìyàn kan kì í ká ògo òṣùpá. Ayé ò ní fọwọ́ ra ìràwọ̀ yín bí tí wù kọ́ mọ. Ẹ máa bá mi ká lọ. Àlá yìí kéré lójú, ṣùgbọ́n nǹkan ńlá ni o, nǹkan ńlá ni. Téèyàn bá sábà máa dà sára lójú oorun, ọ̀nà mẹ́ta ló pín sí. Àkọ́kọ́ mẹ́, tí a bá jẹ́ni tó yẹ pé ara rẹ̀ kún, ara rẹ̀ kún, bóyá kò tètè súnmọ́ olólùfẹ́ rẹ̀, tí ó tètè súnmọ́ olólùfẹ́ rẹ̀, tí ara bá gbé fúkẹ́ látojú oorun wá, kódà lè má jojú oorun kó jójú ayé gan, bóyá ó wo sàkún ọlọ́mọge kan tàbórí arẹwà obìnrin kan tí ara rẹ̀ wá gbé fúkẹ́ láti bẹ̀, èèyàn lè dà sára. Bákan náà ní ojú oorun, ó lè la lálàá wípé òun ń bá ọmọbìnrin ṣe àṣepọ̀ lójú oorun. Ó lè máa la lálàá kọjá pé olólùfẹ́ rẹ̀ ní ń bá ṣàṣepọ̀ lójú oorun. Àlá bẹ́ẹ̀ kò dáa rárá. Àlá bẹ́ẹ̀ kò sí kí ni mo pè é, kò dáa rárá. Èèyàn lálàá wípé ara òun mú fà wípé bóyá oróbìnrin, kìí sì ṣe pé bóyá ara rẹ̀ kú, gbogbo ìgbà yóò sá máa dà sára ni. Á eléyìí burúkú jù, ó burúkú jù, ó burúkú jù, ó burúkú jù. Tí èèyàn bá ń dà sára lójú oorun, omi ara ọkùnrin òun ni arísìkí ọkùnrin. Omi ara ẹ̀yin obìnrin tá à ń pè ní nǹkan oṣù, òun la arísìkí ẹ̀yin obìnrin. Ẹ wá gbọ́ o. Ìwọ ọkùnrin tó máa ń ṣàgbèrè káàkiri, ayé ò ní mú wa. Tó jẹ́ pé property ìyàwó rẹ̀ ò tó ọ. Torí ẹ̀ lọ́lọ́run fi ní ẹ̀fẹ́ méjì, ẹ̀fẹ́ mẹ́ta, ẹ̀fẹ́ mẹ́rin bágbára rẹ̀ bá ka. Tó bá yẹ pé bùkátà rẹ̀ ọ̀jẹ̀ ọ̀kan náà lọ, gbogbo àrà tó bá máa fi ìyàwó rẹ̀ dá, ẹ máa lóòdù ara yín nígbà tó bá wù yín. Tí obìnrin tí àbí tí ọkùnrin tí bá ń bà lé oríṣiríṣi obìnrin káàkiri, sọmọ yìí pé ọ̀ ń da nǹkan ọmọkùnrin rẹ̀ sí wọn lára, àrísìkí rẹ̀ ló ń pín káàkiri yìí. Láti bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin a máa sọ ògo rẹ̀ nù, torí pé ibi tó bà lé, ọmọrú èèyàn tó bà lé, àrígidì èèyàn ń bẹ láyé, àlìjànú ń bẹ láyé, ẹ̀bọra ń bẹ láyé, ẹbọra omi ń bẹ, ẹbọra aná ń bẹ, ẹbọra afẹ́fẹ́ ń bẹ. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹbọra agi inú igbó ń bẹ tí wọ́n paradà. Bẹ́ẹ̀ náà ni ẹbọra ẹranko ń bẹ. Ẹ gbọ́ mi. Bẹ́ẹ̀ náà ni nínú kòkòrò, ẹbọra kòkòrò ń bẹ, ẹbọra ejò ń bẹ. Irú èwo lèyí tó ọmọ tó bà lé lórí? Bọ̀dá bọ̀dá adọ́gbajálẹ̀, bọ̀dá àfàwọ̀rajà, àbárọ̀mọ́ búrẹ́dì ọ̀la, àbárọ̀mọ́ kútọ́nu ọ̀la. Ẹ̀yin ìyá wa ní Kútọ́nu, ẹ má bínú o. Àbárọ̀mọ́ Abíjan ọ̀la, ẹ̀yin ìyá wa lábíjan, ẹ má bínú o. Ojú rẹ̀ kì í ṣẹ́ kúrò lára obìnrin. Béèyàn bá ń bà lé wọn, àrísìkí tá à ń pín fún wọn yìí kò ní í jọkùnrin ọ̀la kójọ. Tí bá wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tí ẹ bá ń dà sára lójú oorun jù, promise àfẹ́ yọ pọ̀ fúnra ọkùnrin bẹ́ẹ̀. Tí bá ń gbọ́kànlé pé òun fẹ́ fẹ́ obìnrin, yóò máa níjàkulẹ̀ lórí ọ̀rọ̀ obìnrin. Kódà bàbá fẹ́ gbaṣẹ́ níbì kan, ìjákulẹ̀ ó máa wà. Iṣẹ́ rẹ̀ ò ní máa lọ déédéé, nǹkan ò ní àti lágbèéga ọkùnrin bẹ́ẹ̀ yóò lè díẹ̀, Yóò lè díẹ̀ toróńtọ̀ wà nínú ìdè. Ṣàgbọ́miyé, òǹtọ̀hún ti wà nínú ìdè àwọn ẹ̀mí òkùnkùn. Ọlọ́run nìkan ni kó kó yọ. Wá gbọ́ o. Ǹjẹ́ irú ìṣòro yìí ń jò ní solúsàn káti ẹ̀ tó débi solúsàn? Tó bá jẹ́ pé ọ̀ ń bá obìnrin àjòjì láṣepọ̀ lójú oorun, ó sì wá ń ba aláṣepọ̀ yìí, ṣùgbọ́n lọ́wọ́ ò jẹ́ ọ̀dà sí i lára, mo kí ọ kú oríire. Wọ́n fọ́ọ̀sì agbára ìṣẹ̀dá rẹ̀, ṣùgbọ́n ẹlẹ́dàá rẹ̀ ò gbà fún ọ. Tó bá jáládùá tẹramádùá, ó bá jáláwẹ̀ tẹramáwẹ̀, tó bá jóní sàrà tẹramọ́ sàrà. Má dúró o, má dúró o, wọ́n ń lé ọ ṣùgbọ́n wọn náà gbọ́dọ̀ dúró. Kí làwa àṣẹ sí? Níbi èyí tá a kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́, àṣọ solúsàn yìí. Wọ́n ń pe èso ogi kan ní àjẹpọ̀ àdán. Wọ́n ń pe kíní kan ní àjẹpọ̀ àdán. Níbi ẹ bá rí táwọn àdán bá pọ̀, èso tí wọ́n bá jẹ dà sílẹ̀, ó ti yé àwọn Yorùbá ní ọ̀dà pé o, àjẹpọ̀ àdán là á pè. Àjẹpọ̀ àdán yìí àṣà àti ọ̀pọ̀, àṣà àti ọ̀pọ̀ á wàá jò lásán pẹ̀lú ewé eléégún lóko àtegbò eléégún lóko tá a fi jó. Ẹnikẹ́ni yẹn máa fi lu ẹ̀kọ́ gbígbóná ká máa dà sára lójú oorun, yóò sì dèwọ̀ fún lágbára Ọlọ́run. Ó dé ní o. Ẹni tí ó bá wá rí àjẹpọ̀ àdán, ìgbésẹ̀ wo ló lè gbé? Ìgbésẹ̀ tiẹ̀ náà wà. Ìgbésẹ̀ wà. Ìgbésẹ̀ wà. Ó lọ wá ewé tí pọnlá, ó gbó, ó gbó papọ̀ mọ́ ewúro, ewé làpálàpá pupa, ewé làpálàpá funfun, ó gbó pọ̀. Kílẹ̀ wàá fi gbó? Omi díẹ̀ gbẹ̀ngà lọ́rọ̀ ra fi sí, ọ wàá fà díẹ̀ yẹn sí. Ìwọ tó bá jẹ́ méjì tí ẹ bá jà díẹ̀ yẹn, foyín sí, máa bù sí ògì gbígbóná kó máa mú. Bí bá sùn ojú oorun, ó dé ìwọ̀ fún ọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lò yóò wúlò fún yín. Ìyẹn bẹ́ẹ̀. Ìwọ tó o bá lè lágbára méjèèjì yìí, bèbè odò kẹ́ni bèbè odò kejì, wọn gbóhùn ara wọn, èèwọ̀ ni. Ọ lọ bí odò tí bá ń sàn, bèbè odò bíi ó bù díẹ̀ mẹ́, bèbè odò kejì ọ lọ bù, ọ lọ eékúnná, ọ lọ eékúnná, ọ tọ́jú ẹ̀ pamọ́. Yèèpẹ̀ agogo kan ọ̀sán tó lù gánragánrán lọ́sàn-án gẹ́rẹ́gẹ́rẹ́ ó bù. Ó gbìyànjú ó tún bu yèèpẹ̀ agogo kan òru. Ọdún mélòó? Ọ wàá da méjèèjì pọ̀, ó kù. Ọ wàá fi ọṣẹ yòówù tó o bá máa wẹ̀, ó fi pò ó. Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà lélẹ́yìí o. Kò pé ọ̀pọ̀fọ̀ kan, kò ná ọ légèdè kan, kò jù bẹ́ẹ̀ lọ. Rọra máa fi wẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo fìtínà ojú oorun ó dé èèwọ̀ fún ọ, ó di èèwọ̀ fún ọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá lò yọ̀ọ̀bà yín lára mu o. Eléyìí ni abala lórí ọ̀rọ̀ ìtumọ̀ àlá dídàsára lójú oorun. Àní rógun àmúbọ́ o. Ayé ò ní kọ́ bọnú àrísìkí wa o. Káwa náà má fògo ayé wa ta gbàǹjo o. Èèyàn máa má mú bọ́ ni o. Gbogbo nǹkan ò ní máa lọ déédéé. Gbogbo nǹkan tí a bá ń wá kíní yẹn àfà tó yọ pọ̀ jù. Bó ṣe jẹ́ ni Ọlọ́run yọ là wá bẹ̀ o. Ogun ayé ò ní borí wa o. Ẹ jẹ́ káwa náà súnmọ́ Ọlọ́run ká máa ṣàdúrà o. Àdúrà wa gbà o. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nà ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀ná bá fẹ́ bẹ̀rẹ̀ pàápàá lórí àkọsẹ̀jayé rẹ ni, àbí ẹ fẹ́ mójútó àrùn ọlọ́jọ́ pípẹ́, àbí ẹ fẹ́ ká bá yín kíyèsí nǹkan kan. Àwa náà kọ́ Ọlọ́run ní ẹ kàn sí wa.
08032983298. Ẹ má fi WhatsApp call pè mí o, ẹ sì má fi message ilẹ̀ fún mi o. Pè mí direct látòrí fóònù, ṣùgbọ́n kó rí pa kọ́kọ́ jọyìn WhatsApp group náà o. Àdúrà wọ́n gbà o. Ire ire kàbìtì.
Ọlọ́dọ̀ kan ò sẹ́rẹ̀.